TV wòsùwòbí.
Má pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre. Má pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre. Bí a bá ń joyin, bí a bá ń jàdó. Bí a bá ń fi tewúrẹ́ jẹ́ ká o lè. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
One, two. One, two, one, two, one, two.
Praise the Lord. Olúwa bẹ nínú tẹ́ḿpìlì rẹ̀, kí gbogbo ọkàn kó pa lọ́lọ́.
Pé kí Olúwa orí mi o.
Because God is I want to be
Èmi náà fẹ́ wà lọ́dọ̀ rẹ. Ó yá, hallelujah mẹ́ta sí Ọlọ́run.
Hallelujah.
Ẹ jẹ́ ká jókòó.
Shall we be seated?
Ẹ̀kọ́ kan ṣoṣo fún iṣẹ́ ìsìn.
One lesson for this service.
Jésù, sinmi lọ́lọ́lá, sinmi láyà Jésù, sinmi lọ́lọ́lá. Máa má jẹ́ kó má jẹ́ kó lọ. Àyànfẹ́ sinmi lé Ọlọ́run rẹ̀. Sinmi láyà Jésù bàbá nínú rẹ̀. Sinmi láyà Jésù bàbá nínú rẹ̀. Sinmi láyà Jésù, sinmi lólúwa o. Sinmi láyà Jésù, sinmi lólúwa o. Màá má jẹ́ kó má jẹ́ kó lọ. Àyànfẹ́ sinmi lé Ọlọ́run rẹ̀. Sinmi láyà Jésù bàbá onírere. Sinmi láyà Jésù bàbá onírere. Sinmi láyà Jésù, sinmi lólúwa o. Sinmi láyà Jésù, sinmi Ìlú mọ̀ọ́ká adẹ́rìn kò sọ́nà. Ẹja ńlá ti lọ nínú ìbú. Àràbà ńlá ti ṣubú ní ìjù. Bàbá ìsàlẹ̀ tó di bàbá àdúrà. Ó ti fi lára Jésù. Ẹni tó parí ìrìn àjò ayé rẹ̀ sínú ìgbàgbọ́. Ó ti fi balẹ̀ lọ.
Ikú májòrò àpáfọ́, kí
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ìjọ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, bàbá alákòóso. Ẹ̀ẹ́pẹ́ fún wa, ọjọ́ yẹn á dalẹ́. Iṣẹ́ ìránṣẹ́ yóò máa tẹ̀síwájú. Iṣẹ́ ìránṣẹ́ yóò sì máa fẹ̀ sí i. A dúpẹ́ púpọ̀. Ohun rere tí Ọlọ́run ti ti ọwọ́ yín bẹ̀rẹ̀ èṣù ní ìbàjẹ́. Gbogbo àwọn bàbá bàbá tí ẹ ti ọ̀nà jíjìn wá láyọ̀ lè máa padà sí ilé. Gbogbo àwọn kọmitì, a dúpẹ́ lọ́wọ́ wa. Gbogbo ìjọ Ìdásà, gbogbo Séráfù àgbáyé, àwa dúpẹ́ púpọ̀ púpọ̀. Gbogbo àwọn lóyè lóyè, àwọn lọ́balọ́ba, gbogbo àwọn gómìnà, àwọn tí wọ́n ránṣẹ́ wá àti àwọn ẹbí lọ́tùn lósì àti àwọn àna, a dúpẹ́ ní orúkọ Jésù. Láyọ̀ tó ní kálukú gbàdé bí náà lápá àgbà padà sí ọdún sílé wa. Lẹ́yìn ìsìnkú yìí, àgbàdo àdúrà ẹ̀rí la máa bára wa jẹ́. Ẹ ṣé púpọ̀. Ní ọ̀túnla, ní ọjọ́ Sunday, ní ìkórè bàbá àdúrà Ìdásà, ìkórè wa ní inú ìjọsìn yìí. Ní agbára Ọlọ́run, bàbá àdúrà Ìdásà jẹ́ alága. Gbogbo wa bí a ṣe wá bá wọn ṣàjọyọ̀ yìí, ẹ wá bá bàbá àdúrà ṣe alága ní ọjọ́ Sunday. Ní agbára Ọlọ́run, àtọ́júṣe ìkórè àtúnṣàmọ̀dún lórúkọ Jésù. Tí a bá ṣe ń kúrò ní ibi, àwọn àlejò wa, ẹ jẹ́ ká máa lọ sí Zenabab. Níbẹ̀ láti ti ṣe ìtura lórúkọ Jésù. Ara ò ní ní wá. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ lẹ́ẹ̀kan sí ẹ̀yin bàbá wa, àdúpẹ́ o.
Gbogbo yín pátá mọ̀ kí o. Oyin dàmọ́lá kọ́nà. Ọ̀gá wa tipẹ́tipẹ́ ni o. Aláṣẹ Oratorio tipẹ́tipẹ́. Oyin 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 dàmọ́lá o.
Ọmọ àjànàkú kì í yàrá, ọmọ ẹ̀yà bá bí ẹ̀yà ní ọjọ́. Oyinda, ọmọ Adéjùmọ̀ tí mo máa ròde. Ó bọ̀ nílé bọ̀jẹ́sẹ̀, torí ilẹ̀ bọ̀jẹ́ rárá. Ara rẹ̀ àtọ́jú lùmọ̀. Gbogbo ara rẹ̀ àtọ́jú lùmọ̀. Gbogbo yín pátá mo fi òye. Ẹ kú àsẹ̀yìndé ẹni tó rẹ̀ ní òye. Bàbá Sàlá, mo ní bàbá wa òkú. Ilẹ̀ tí Jésù fi lélẹ̀ lérí. 7th of December, oyin bẹ̀rẹ̀ sóyà náà. Tí bàbá aládùúrà tọ̀ o. Ẹ̀dá bá ṣe rò pé ó ní kúrò níbẹ̀ o. Ó dúró lé Kristi àpáta. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, pẹ̀lú ìpìlẹ̀ lélẹ̀. Bóyá bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́, bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́. Tíjọba ti yá, àwa ti rẹ̀ jù dáadáa.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.